Aláròye máa wí o.
Àwọn ọlọ́pàá ti rí Damilọ́lá, akẹ́kọ̀ọ́ tí wọ́n ń wá lẹ́kìtì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti kéde wípé àwọn ti rí akẹ́kọ̀ọ́-bìnrin kan tó wà ní Yunifásitì ìpínlẹ̀ Èkìtì, Damilọ́lá Praise, ẹni tó dàwátì níbẹ̀rẹ̀ oṣù yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Abutu Sunday, sọ nínú àtẹ̀jáde kan tó fi síta wípé lọ́jọ́ 5 oṣù kínní ọdún yìí ní Damilọ́lá rìnrìn àjò lọ sí ìlú Adó-Èkìtì láti ìlú Èkó. Ó ní bó ṣe dé Adó-Èkìtì ló bá àwọn òbí rẹ̀ sọ̀rọ̀ lórí fóònù, ṣùgbọ́n kò pẹ́ sígbà náà ní fóònù rẹ̀ kò lọ mọ́, tí gbogbo àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ rẹ̀ sì bẹ̀rẹ̀ wàhálà látìgbà náà láti wá a. Wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, kíá ni wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti ṣàwárí ibi tí ọmọ ọdún 21 ọ̀hún wọlé sí. Àmọ́ ṣá o, Àbùtù ṣàlàyé pé ó ná àwọn ọlọ́pàá ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àṣelàágùn kó tóó di wípé wọ́n tọpinpin Damilọ́lá dé ìlú Òṣogbo. Nígbà tí wọ́n fọ̀rọ̀ wá a lẹ́nu wò, ó ní ẹnikẹ́ni kò jí òun gbé o, ṣe lòun mọ̀ọ́mọ̀ sá fún àwọn òbí òun látàrí bí òun ṣe fìdírẹmi nínú ẹ̀kọ́ òun. Àbùtù fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kódà Damilọ́lá ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ aládàáni kan tó ń pèsè abọ́ nílùú Òṣogbo, tó sì ti ń ṣayé rẹ̀ lọ níbẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Joseph Eribo, wá ké sí àwọn ará ìlú láti ṣọ́ra fún títan ìròyìn tí wọn kò lè fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ káàkiri. Ó ní àwọn ìròyìn kan wà tó lè da omi àlàáfíà agbègbè rú, tó sì lè fa ẹ̀jẹ̀ ríru fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú. Ìdí nìyẹn tí wọ́n fi gbọ́dọ̀ máa wádìí ìròyìn tí wọ́n bá fẹ́ máa gbé bí ẹni gbé igbá ọtí. Ṣe ṣáájú làwọn kan ti ń sọ̀rọ̀ wípé àwọn afiniṣòwò ló jí ọmọ náà gbé lọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.